Mo kí yín, ẹ káàbọ̀ sí oṣù kẹsàn-án, oṣù tí ó jẹ́ oṣù àṣeyọrí fún èmi àti gbogbo ojú tó ń wò mí. Nínú oṣù yìí, àní bá wọn ròkú wọlé, bẹ́ẹ̀ ni àní bá wọn ròkú jáde. Ohun gbogbo tá a bá dáwọ́lé nínú oṣù yìí yóò yọrí sí rere láṣẹ Elédùà. Aṣọ tá a bá wọ̀ jáde nínú oṣù yìí, wọn ò ní fi dì wá wọlé, bẹ́ẹ̀ ni èyí tá a bá wọ̀ wọlé, wọn ò ní fi dì wá dénú ibojì. Nínú oṣù yìí, àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà òun ni yóò jẹ́ fún gbogbo ojú tó ń wò mí. Àdúrà mi sí Ọlọ́run ọba òkè òun náà ni wípé ohun gbogbo tó bá jẹ́ tiwa, èyí tó mí àti èyí tí ò mí, ọwọ́ ìdíbàjẹ́ ọ̀tá kò ní kàn án nínú oṣù yìí. A ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́, bẹ́ẹ̀ ni a ò ní bọ́ sọ́wọ́ àwọn agbénipa. Ire lójú owó ń rí, ire lójú tèmi àti yín ni yóò rí nínú oṣù kẹsàn-án yìí. Nígbà tí ó di òpin oṣù kẹsàn-án, a ó rí ohun rere àrítọ́ka sí èyí tá ó fi lè sọ wípé Elédùwà ó ṣeun ọ̀tun nínú ayé wa. Títí àkókò tá ó tún máa pàdé, orúkọ mi ò yípadà, orúkọ mi náà ni Ọmọbabìnrin Àníkẹ́ Ọdúnládé. Èmi lọmọ onílé owó, ọmọ abùnábùtọrẹ, ọmọ tí kì í bá wọn náwó ọjọ́ kejì. Ó dàbọ̀.